Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Nasiru, má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú Afẹ́nifẹ́re ní tilẹ̀ Yorùbá ni o. Mo rí ère Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlù tí wọ́n fi sìn wọ Aso Rock. Láìpẹ́, mo rí i pé ère yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú. Bó lèrè ṣe máa máa sunkún, orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rìn jáde náà kéré Odùduwà yẹn ó stagger, ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí? Mo rí kìnìún ńlá tí a so kìnìún ńlá yẹn, wọ́n so green card àwọn ìlú òyìnbó sí gbogbo ara ẹ̀. Kìnìún yẹn, gbogbo green card, ìwé ìgbélú àwọn ará ìlú òyìnbó, wọ́n dì í mọ́ kìnìún yẹn. Bí kìnìún yẹn bá ti sùn, tó ti sáré díẹ̀ tó sùn, àkókò tó bá sùn, àwọn èèyàn kan rọ́ lọ, wọ́n á mú green card ńbẹ̀. Tó bá ti tún jí, àwọn èèyàn tó sá sókè, á tó máa kó àwọn ìwé green card, international passport, á máa kó sá lọ, kò ní sẹ́ni tó lè. Mo béèrè, Olúwa, kí ni ohun tó fi mí rí àti kí ni ohun tó fẹ́ jẹ́ kí n mọ̀? Ọba àwọn bá sọ fún mi.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà kárí ibi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, pàápàá ọmọ káàárọ̀ jíire tí sọmọ Yorùbá àti gbogbo àwọn àyànfẹ́ àtọmọ Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí ẹ fi rí mi lórí mídíà ní oṣù kọkànlá ọdún 2023. Ẹ gbọ́ ohun tí ọba àwọn bá rán mi sáwọn ọmọ Ọlọ́run kí a lè gbàdúrà. One, nínú àdúrà ìhámọ́ mi, mo rí áńkásífù funfun tó pọ̀ lójú ọ̀run. Wọ́n wá kọ "God of replacement, God of replacement, God of replacement", Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìṣípòpadà. Olúwa, kí ni ohun tí mo rí? Ọba àwọn bá sọ pé láti àkókò yìí ní ọdún 2024, ó máa jẹ́ ọdún tó máa pààrọ̀ àwọn èèyàn. Òun á pààrọ̀ ìjọba, òun á pààrọ̀ jíò, òun á pààrọ̀ wòlíì. Ọdún tó máa pààrọ̀ àwọn kankan ni o, pé káwọn ọmọ Ọlọ́run gbàdúrà. Kì í ṣe Nàìjíríà nìkan o, kárí ayé, á pààrọ̀ olórí apá. Mi ò mọ àdúrà tá a lè gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ò ní í ṣẹ o. Ní tí ọba àṣírí tọba àwọn bá fi hàn mí ni kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà o. Ọlọ́run ò ní jẹ́ ká pààrọ̀ wa o. That is number one. Number two, mo rí kìnìún ńlá tí a so kìnìún ńlá yẹn, wọ́n so green card àwọn ìlú òyìnbó sí gbogbo ara ẹ̀. Kìnìún yẹn, gbogbo green card, ìwé ìgbélú àwọn ará ìlú òyìnbó, wọ́n dì í mọ́ kìnìún yẹn. Bí kìnìún yẹn bá ti sùn, tó ti sáré díẹ̀ tó sùn, àkókò tó bá sùn, àwọn èèyàn kan rọ́ lọ, wọ́n á mú green card ńbẹ̀. Tó bá ti tún jí, àwọn èèyàn tó sá sókè, á tó máa kó àwọn ìwé green card, international passport, á máa kó sá lọ, kò ní sẹ́ni tó lè. Mo béèrè, Olúwa, kí ni ohun tó fi mí rí àti kí ni ohun tó fẹ́ jẹ́ kí n mọ̀? Ọba àwọn bá sọ fún mi.
Pé green card, ìṣòro green card, green card àwọn ará ìlú òyìnbó àti failures of passport tí mo rí, deny passport tí mo ń gbàdúrà fáwọn èèyàn sí, pé àṣírí tó ń fẹ́ fi hàn mí nìyẹn, pé kìnìún yẹn ní ogun àdìtú tẹ́nìkankan ò lè jà, tí ò dẹ̀ lè sọ pé ọ̀nà tó ń fẹ́ gbà já lélẹ̀. Olúwa, kí ni yóò wá ṣe ọ̀nà àbáyọ? Ọba àwọn bá sọ fún mi o, kí àwọn ọmọ Ọlọ́run kan bá mi pín message fún àwọn àyànfẹ́ tí message yìí lè ṣiṣẹ́ fún, wípé tó bá ti di àwọn tó bá máa date tí wọ́n travel out, kí wọ́n lo date yẹn before 21 days of that day, kí wọ́n ṣe praises wákàtí kan tó ọjọ́ tí date ọjọ́ tán travel out ọ̀ọ́kẹ́, kí wọ́n ṣe praises láti date ọjọ́ tán travel out yẹn sí 21 days of that time, kó wá jẹ́ kí wọ́n ṣe praises wákàtí kan, ká dẹ̀ máa tó tí wọ́n bá máa date ọjọ́ tán travel out, kí wọ́n lo date ọjọ́ ìbí wọn tán bá mọ̀, kí wọ́n ṣe 21 day praises fún oṣù 3, àbí against date ọjọ́ tán travel out, ọjọ́ ìbí wọn or after ọjọ́ ìbí wọn, kí wọ́n ṣe 21 day praises ní adá ọ̀sùn ni o àbí òrun ni o, kí wọ́n sá máa béèrè àánú. Olúwa, fàánú gba green card mi fún mi, fàánú gba visa mi fún mi, mi ò gbọ́dọ̀ bá denial mọ́. Oṣù 3 ni kán fi ṣe nǹkan yìí, kí wọ́n dẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá travel out ní ọ̀nà ègún àti èpè kó jẹ́wọ́ ara ẹ̀. Ẹlòmíín ta lé bàbá ẹ̀, ẹlòmíín ń gbé àbúrò ẹ̀ ta, ẹlòmíín ṣe onírú, kí wọ́n túbá níwájú Ọlọ́run, ká béè fún ìdáríjì àti pé ọ̀nà mo gbà wá ìlú yìí ò dáa, ṣùgbọ́n Olúwa dáríjì mi. Kí wọ́n ṣe praises yẹn, kí wọ́n dẹ̀ béèrè àánú fún 21 days yẹn. Ẹ bá mi pín message ọ̀rọ̀ ìwé ìgbélú yìí. Ìṣòro kan tó pa mí láyà, ogun táwọn èèyàn ń pè mí sí tó pọ̀ jù, ẹ̀bẹ̀ tí mo lọ bẹ̀ Ọlọ́run, àṣírí tọ́lọ́run fi hàn mí nìyẹn o. Bí a bá dẹ̀rẹ́ ni tọ́rọ̀ mi òye tó bá text sí mi pẹ̀lú identification orúkọ ẹ̀, mo tún lè ṣàlàyé ní nọ́mbà mi 08038030562. Ìyẹn ti bẹ̀. Number three, ohun tí Ọlọ́run mú mi rí nìyẹn pé ọ̀nà àbáyọ ti green card tí mo rí. Number three, mo rí ogun tìwé ìgbélu yẹn nìyẹn o. Ogun tìwé ìgbélu nìyẹn o. Ní tí mo rí nìyẹn o. Number three, mo rí ní ọdún 2024, ìṣẹ̀lẹ̀ ikú aláboyún máa pọ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́, ẹ jẹ́ á gbàdúrà ọkọ Ọlọ́run ó yí ìṣẹ̀lẹ̀ ikú aláboyún dànù. Èyí tó kù kí ọdún yìí ó parí, mo sì rí ikú tó pọ̀ lójú ọ̀run. Kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run ó mú ikú àti ipò òkú kó yí dànù lórí wa. Number five, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kó gbọ́ o. Mo rí ère eléyìí tilẹ̀ Yorùbá ni o. Mo rí ère Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlù tí wọ́n fi sìn wọ Aso Rock. Láìpẹ́, mo rí i pé ère yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú. Bó lèrè ṣe máa máa sunkún, orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rìn jáde náà kéré Odùduwà yẹn ó stagger, ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ? Ọba wọn bá sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ìmọ̀ yẹn, kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o. Wọ́n á gbé Yorùbá, wọn á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí.
Àfi tí Ọlọ́run bá ṣiṣẹ́, àánú Ọlọ́run nìkan ló ní jẹ́ kán sọ̀sídìí. Wọ́n ti parí iṣẹ́ yẹn. Wọ́n á gbé ilẹ̀ Yorùbá, wọ́n á lọ tà sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yẹn. Ohun táwọn á wá, àwọn tó fẹ́ ṣe yẹn, ohun tí wọ́n máa wá rò kò ní wá bábẹ̀ lọ, ọ̀nà ò ní gbabẹ̀. Ìgbà tí wọ́n bá jáde, ilẹ̀ Yorùbá ò ní nítumọ̀, kò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní lórí, kò ní lápá, kò ní ní ìkankan pé àmì á wá jẹ àbámọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn. Olúwa ní pé àwọn ìgbà tí èrè jáde tá àwọn tó fi ìlú àtijọ́ lù lọ yẹn, mo rí ẹlòmíì aṣọ rẹ̀ ya, ẹlòmíì ní pósí ló bàjẹ́ ní òun àti pósí náà gbé jáde, ẹlòmíì àkísà, ẹlòmíì ò wáṣọ, olúkúlùkù jáde ní aṣọ rọ̀kì láì pẹ̀lú ìbànújẹ́. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé ìyìn tí yóò kẹ́yìn àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yẹn, ẹ̀sìn àbùkù ikú ni mo rí yẹn. Ẹ kọ́ ilẹ̀ o, ní ìmọ̀jọ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run sọ fún mi, ìran 2024 ni mò ń sọ yìí lọ sí ìwọ ọjọ́ ọ̀la. Ìyẹn tí èkíní ní ti ilẹ̀ Yorùbá. Ní ti ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kejì, mo rí ẹṣin funfun tó fẹ́ fò, ṣùgbọ́n tí òwú aláǹtakùn gbogbo kún ara rẹ̀ tó so mọ́lẹ̀ tí ò lè fò. Bó ti fẹ́ fò sókè, á tó já lulẹ̀, á tó fẹ́ fò sáré, á tó já lulẹ̀. Òwú aláǹtakùn kọ́bu ẹ̀ ló wá so mọ́lẹ̀. Mo wá, Olúwa ní kí n wá lọ wo ibi tí òwú aláǹtakùn yẹn ti wá. Mo wá lọ, wọ́n mú mi dé orísun. Ó dàbí ìgbà tí a wà nílùú òkè tá a máa ń ṣe abà tá a bá fẹ́ ba ọ̀pẹ ẹ̀yìn àbí rọ́bà tí a wá ṣe àtíbàbà lórí ẹ̀. Àwọn èèyàn wá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pọ̀ níbẹ̀ tí wọ́n wọ aṣọ Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re, a lot of them wọ aṣọ Afẹ́nifẹ́re. Àwọn tó wọ aṣọ Afẹ́nifẹ́re ibẹ̀ ọ̀pọ̀, èyí tó pọ̀ jù, 95% aṣọ Afẹ́nifẹ́re náà wọ̀. Apá kejì, mo rí i pé àwọn ọba ilẹ̀ Yorùbá. Olúwa, kí ni mo wá rí ń bí? Kí ni ẹ fẹ́ jẹ́ kí n mọ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Násírù, má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé, pé inú Afẹ́nifẹ́re ló wà o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé, pé inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wà o. Pé ogun méjì tí ò lè jẹ́ kí Yorùbá ó tètè achieve, pé ẹṣin tí mo rí tó ń já tí aláǹtakùn jálẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun ti gbé dìde nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun sì tún fẹ́ gbé dìde, ṣùgbọ́n àwọn ogun tí ó ń já wọn bọ́ ó wà nínú Afẹ́nifẹ́re àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọba ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ Yorùbá pé Olúwa bá wa ṣẹ́ ogun àwọn ọba ilẹ̀ Yorùbá lórí ìtẹ̀síwájú Yorùbá, ilẹ̀ Yorùbá. Bá wa ṣẹ́ ogun àwọn tó forí pamọ́ sí Afẹ́nifẹ́re, bá wa ṣẹ́ tí wọ́n dá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró. Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ sọ fún mi pé ní ọjọ́ ọ̀la, ó máa gbé ẹgbẹ́ kan dìde tó máa pa ẹgbẹ́ Afẹ́nifẹ́re rẹ́ ní Nàìjíríà tá à ní gbúròó ẹ̀ mọ́. Ẹ̀kọ́ lẹ̀, mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ ìgbà ẹ̀. Olúwa ní ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà, ìgbèkùn ibi méjì yẹn ni àṣírí yẹn lòún fẹ́ jẹ́ kí n wá mọ̀. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá ń fi mẹ́sẹ̀ẹ̀jì ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run torí a ní ìdàdúrà, ìyà ń jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Thank you. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣẹ̀lẹ̀ iná sì máa lágbára ní 2024 o. Ká gbàdúrà tó jẹ́ pé iná ṣe iná ti jó yẹn. Mi ò mọ̀ bóyá iná ẹ̀mí àbí iná ta, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ iná máa wà o látàkókò ní 1994 o ẹ̀tí 2024 o, ìṣẹ̀lẹ̀ iná máa jà o. Ká gbàdúrà kọ́ lọ, bó jẹ́ iná tẹ̀mí, bó jẹ́ ti ara, kí Ọlọ́run ó bá wa ṣe ògbó ẹ̀ tó máa lágbára lé o, tó máa bá ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Mo sọ ní September Pé mo rí àmì mẹ́rin ogun ẹ̀rí ti ilẹ̀ Israẹli àti Hamas tó ṣẹlẹ̀ o. Mo sọ fún wa nígbà yẹn pé mo rí pé ìjọba tuntun máa gbé ìjọba lọ yá, ó máa gbé Nàìjíríà lọ yáwó. Mo ní mo rí Tinubu nínú igi pé àwọn ó kọ́kọ́ address àlétọ̀ ní ká máa pẹ̀ ẹ̀rí tán ṣe sáwọn olóró òṣìṣẹ́. Mo sọ gbogbo ẹ̀ fún yín, bó tiẹ̀ jẹ́ pé ẹ gbà mí gbọ́. Mo sọ ohun t'Olúwa rán mi sí yín o. Ìṣẹ̀lẹ̀ náà máa jà o. Ní ìtẹ̀síwájú, mo ti sọ ti aláboyún, ẹ jẹ́ á gbàdúrà fún àwọn aláboyún lọ́dún yẹn. Ní ìtẹ̀síwájú, ohun tá a tó mú mi rí, Olúwa gbé mi lọ sí ilé epo lẹ́ẹ̀kejì, filling station. Mo rí i pé machine tí wọ́n fi ń ta epo, ó wá ń tóbi sí, ó ń tóbi sí bí ìgbà tí wọ́n pump bọ́ọ̀lù. Olúwa, kí ni mo wá rí? Ọba sọ pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ subsidy o, epo sì tún máa wọ́n ju bá a ṣe ń rà ó ní ìjọba wọn yìí, pé ọ̀rọ̀ subsidy kọ́ o, pé ẹ̀tàn ní bẹ́ẹ̀, pé epo sì tún máa wọ́n. Mo sọ fún wa ní kí a tó dìbò. Ọlọ́run á wà pẹ̀lú àwọn àyànfẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Finally, mo rí Dino Melaye lórí kẹ̀kẹ́ tí wọ́n dress ẹ̀. Mo rí àwọn tó ń yọ̀ tí wọ́n ta canopy sí iwájú ẹ̀, wọ́n yọ̀ bọ̀ títí. Mo wá rí okùn kan, ó dàbí wáyà òpó iná, ó dẹ̀ lọ mú fìlà. Okùn yẹn dẹ̀ so kẹ̀kẹ́ yẹn mọ́lẹ̀. Kò rá títí a fi gbàrà yẹn lójú mi, kò dé ibi tí wọ́n ti ń yọ̀ yẹn, tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ rere yẹn. Ìyẹn wá bà mí lẹ́rù. Ẹ gbàdúrà tí Dino Melaye bá máa make ìbò Kogi ní ti gbangba, ó lè make o, but Olúwa sọ fún mi pé ìjọba federal government máa bàjà. Mi ò rí i pé kó tì dé ibi tí wọ́n ti ń ṣe congratulation yẹn. Ah, mi ò mọ̀ o. Nǹkan méjì ni yóò ṣiṣẹ́ fún Dino Melaye tó bá máa gba ẹkú oríire ní ìbò wọn yẹn. Number one, bóyá Ọlọ́run dáhùn, Ọlọ́run fàánú dá sí. Two, bóyá àdúrà àwọn ọmọ Ọlọ́run lórí ẹ̀, Ọlọ́run ò fẹ́ disappoint ẹ̀. Ṣùgbọ́n títí di bí a ṣe sọ̀tàn gba ìran ẹ lọ́wọ́ mi lójú mi, mi ò rí pọ́n kíkóríire. Àdúrà nìkan àti àánú ní ká máa bẹ̀ fún, kó má di pé gbogbo ibi tó ti yẹ kó lágbára wọn cut off ẹ̀, wọ́n á da gbogbo ẹ̀rọ, á di court, á di wàhálà. At the end, wọ́n á dalẹ̀ rẹ̀. So ká ṣàgbàdúrà, kò sí tí ọba àwọn ọba tí ò lè ṣe. Ìyẹn ní ti ìbò Kogi tó ń bọ̀ lọ́nà. Finally, ẹ gbàdúrà fún Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ bá gbàdúrà dáadáa, ìparí ìjọba Ṣèyí Mákindé sẹ́yìn pé mo tẹnu mọ́, ó máa fẹ́ ní ẹ̀sín àti wọ́rọ̀wọ̀rọ̀ kan dání tí ò ní fẹ́ nítumọ̀. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa dúró tì í. Kò dẹ̀ ní wá sí ìlú kan ní Ọ̀yọ́ State tí ò ní sí wàhálà, àfi tí Ọlọ́run fúnra ara rẹ̀ bá dìde ní ọ̀run tó ṣàánú Ṣèyí Mákindé, torí àwọn èèyàn fẹ́ jẹ́ kí wọ́n ti ṣe àjọ tó jẹ́ pé iṣẹ́ tó ṣe lọ́yọ̀ọ́ kò ní móríyìn dání ní òpin. Ọlọ́run yóò wà kẹ́lẹ́. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ ní kí n sọ fún gbogbo ẹ̀yin àyànfẹ́, ọdún ìsọdún tó ń bọ̀ léwu fọ́ta mi. Ẹ gbàdúrà fún mi, ẹ̀yin àyànfẹ́, mo bẹ̀ yín ni. Olúwa ní tí mo sì rí lọ October tí mo rí, tí mo ní mo rí ikú, pé kí n gbàdúrà, kí n dẹ̀ béèrè àdúrà lọ́wọ́ àwọn àyànfẹ́. Ní tí mo bẹ̀rẹ̀ nìyẹn. Ọba àwọn bá dẹ̀ ní kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè yìí, nǹkan méjì lórílẹ̀-èdè lÓlúwa ní ká béèrè fórílẹ̀-èdè yìí. Èkíní, kí ìfẹ́ Ọlọ́run ṣẹ lórílẹ̀-èdè yìí. Èkejì, kí orílẹ̀-èdè yìí ó yí padà, Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, Olúwa sọ fún èmi o, mi ò má ta wòlíì tó kú o. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi. Èkejì, ẹ̀kẹta, pínpín ni yóò kẹ́yìn orílẹ̀-èdè yìí. Ogun wà ní 2024, mo ti sọ fún wa o. Protest wà o, nǹkan máa falẹ̀, nǹkan kọ́kọ́ fẹ́ sojú rẹ̀ bọ̀ later, nǹkan máa falẹ̀. Protest dẹ́ wà. Ẹ gbàdúrà o. Ọba àwọn bá sọ fún mi o. Dẹ̀ gbàdúrà fún ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run ó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọba àti àwọn agbábọ̀dé láfẹ́nifẹ́re. Ẹ ṣeun. Gbogbo àwọn ọmọ Ọlọ́run sọ fún wa o. Nílẹ̀ ní Nàìjíríà, àwọn jíò ńlá kan ń lọ o ní 2024 o. Àwọn akọni kan ń lọ o. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin àyànfẹ́, Olúwa ní ká yí padà o, ká padà sọ́dọ̀ wọn Ọlọ́run. Tí a bá fẹ́ kí ká padà sí ààyè tọ́lọ́run fún wa sí, ká tún ìgbéyàwó wa ṣe, ká tún ilé wa ṣe, ká tún ìran wa ṣe, ká dúró tọba àwọn ọba nìkan, ká dẹ̀ fi gbogbo iṣẹ́ òkùnkùn sílẹ̀, ká fẹsẹ̀ lẹ̀, òun sì lè fàánú dá sí Nàìjíríà. Lẹ́yìn yẹn, láìsí ìyípadà, Olúwa ní ká máa wo wàhálà tó wà wájú. Wàhálà wà wájú o, tó lágbára o. Ìjọba wọn yìí, ẹ̀sìn dẹ̀ pọ́nú ẹ̀, ẹ̀kọ́ ilẹ̀. Ohun tí ọba àwọn bá rán mi sí wa fún iṣẹ́ ìhámọ́ mi ní October àti ìrírí mi nìyẹn o. Ẹ gbọ́ eléyìí, àwọn kan máa ń pè mí, wọ́n ń béèrè kí n sọ nípa Mohbad, àwọn kan ní kí n sọ nípa Ọbásanjọ́, ohun tó ṣe fún ọ kínní. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín o, èmi ò ṣe wòlíì tí ẹ lè máa béèrè àwọn nǹkan kan yẹn lọ́wọ́ ẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín àyànfẹ́ ni o. Ẹni wò wẹ́n tó kà gbomijé lójú mi ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ òtítọ́, a dẹ̀ máa wòlíì ní àkókò yìí. Ẹni wòlíì tá a bá ti wá ń gbé kínní máìkì tẹlifíṣàn sí lẹ́nu pé bàbá, kí ni ta ni yóò wọlé ní ṣẹ̀ṣẹ̀ àti asthma tó sì ń sọ̀rọ̀, olórí burúkú wòlíì, ayé wòlíì yẹn ti bàjẹ́. Ẹni wòlíì tá a bá máa interview pé kó ẹ gbọ́ bàbá, òkú Mohbad kí ni tó sì ń sọ̀rọ̀, ayé wòlíì yẹn ti bàjẹ́. Yíyé ṣe wòlíì Ọlọ́run. Àwọn wòlíì tí ẹ lè máa béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, àwọn ní MMMP prophet. Kí ni M mẹ́ta àti P? Àwọn media money making prophet. Àwọn media money making prophet lẹ́lẹ̀ máa interview ẹ bàbá, kí ni mùkú, kí ló kàn mí kan òkú Mohbad? Wòlíì Mohbad ọmọ ìlérí ni, ṣùgbọ́n nígbà tí ó dé kò dúró kí ìlérí Ọlọ́run ṣẹ, ó gbé ìgbésẹ̀ míì. Ọmọ tó jáde ní ìdílé ègún ni tí ègún dẹ̀ borí ẹ̀. So àkọ́bí mi ìṣẹ́gbẹ́ Mohbad, kí ni màá máa bá fi ríran? And ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, gbogbo èèyàn ló gbàdúrà kóun bí ọmọ bíi ìlérí Olúwa tó ń jẹ́ Mohbad, bọ̀ kò sí òbí tó lè gbàdúrà pé kí ọmọ òun gbégbé ayé tí Mohbad gbé. Kí o ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ni màá ṣẹ̀ wá máa fi ríran. Àbí tí Ọbásanjọ́ àtàwọn ọba, ẹni bá Bíbélì sọ pé látọ̀dọ̀ ẹni tó dùn láti súre fún ni. Ìjọba ní ayé àtijọ́, ìlú ló máa ń fi ọba jẹ, ààfin lọ́ba ń jẹ ẹ́ sí. Ṣùgbọ́n ní ìsín, sẹkẹ́rìàtì lọ́ba ti ń joyè, gómìnà ló fi wọ́n jẹ. Ẹni bá dẹ̀ fi èèyàn sípò ju èèyàn lọ. Oko tó bá wù àwọn olóṣèlú là lè fi àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe. Oko tó bá wù wọ́n ni wọ́n lè fi wọ́n ṣe, torí àwọn ló fi wọ́n jọba, àwọn ló fi wọ́n sípò ọba náà. Mo dẹ̀ ti sọ fún wa tipẹ́tipẹ́ pé Olúwa sọ pé òun máa yẹ̀yẹ́ àwa ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ọba tá a bá padà sáyè tí a fi wá sí. So tó bá ṣẹjọ́ dẹ̀ ń ṣe, Olúwa ti sọ fún mi látọdún 4 tí mo sọ fún wa pé Olúwa sọ fún mi pé ọba àṣírí tó wà nínú ìrìnàjò Ọbásanjọ́ ní òkìkí, pé tí ò bá ti rí òkìkí láàárín ọdún oṣù 7 tá a gbúrò ẹ̀ tó ṣe kankan, ìgbà míì tó dá bọ́ọ̀lẹ̀ ní tó bá bọ́ra lẹ̀ ní òwò lọ́jà táwọn èèyàn sọ Ọbásanjọ́ Ọbásanjọ́ pé kí wọ́n wò ó.
Pé ìgbà rẹ̀ lọ nìyẹn, pé Ọbásanjọ́ ń fi àwọn nǹkan kan míì tó ń ṣe, ó fi ń ra ìgbà padà ni, pé ká ṣàgbóhùn, pé kí n má dá sí, kí n má torí Ọbásanjọ́ ṣe rà mí ní wàhálà. So àwọn kan tí mo fẹ́ sọ fún wa nìyẹn. Èyí tí ẹ bá máa béèrè, vision méjì mo ní: ìgbí impartation nínú ìgbé ayé èèyàn fún rere àti bí a ṣe dé ayérayé. Ìvision mi nìyẹn. Ọlọ àwọn tó dẹ̀ gán mi tán sọ̀rọ̀ sí mi ní CAC àti gbogbo ẹ̀ta náà, wọ́n fẹ́ pa mí, kí wọ́n pa mí. I'm a proud of Christ Apostolic Church. Nobody will recognize an hero when he's still alive, but when an hero pass by, it will become an hero by his character, his attitude, his legacies. That is all. My name, mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ pín message yìí fún àwọn àyànfẹ́ láti jẹ́ kí àwọn kan bọ́ nínú ìgbèkùn 2024 àti àkókò yìí. Mo gbàdúrà fún gbogbo yín tí ẹ pín message yìí, tí ẹ subscribe lórí ẹ̀. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, òjò ẹ̀sìn ò ní torí yín rọ̀, ayé ò ní ní yín lára, ọ̀run ò dẹ̀ ní bọ́ lọ́wọ́ yín. A ó rí Kristi ká torí ikú. Together we shall make heaven. Ibi tí message bá rìn dé láyé láti ọwọ́ rẹ, ìrànlọ́wọ́ rẹ yóò kọjá bẹ̀, ògo rẹ yóò fọhùn kárí ayé débẹ̀. Ẹ gbàdúrà fún mi. My name remain the same, Israel Nasi Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Gbogbo àwọn tó dẹ̀ náà wọ́n fẹ́ máa wá rí mi, number 4 God Grey Estate, Asimolowo, Yakiyoyo bus stop, Mòwe, Ogun State, every Thursday 6 to 9 and every second Saturday 6 to 9 again. Ìyẹn fún àwọn tó bá lórí ọ̀fẹ́. Àwọn tó dẹ̀ ń pè mí tání mi ò gbé fóònù, ò gbé fóònù o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè, ìgbé ayé wọn ò fògo fọlọ́run. And tó bá dẹ̀ pé ẹlòmíà ṣe voice note 20 minutes, ibo ni mo ti fẹ́ ráyè láti gbọ́ voice note 20 minutes, 30 minutes? Just you text. Tó bá text, máa kà immediately, máa dẹ̀ respond tí mo bá ti ráyè. Ìgbà míì, odidi oṣù 2 mi ò tí ì lè ka message tán. Ẹ gbàdúrà fún mi bí Ọlọ́run bá ṣe rán ẹ sí mi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa ní kí n tọrọ àdúrà lọ́wọ́ yín lákòókò. Ẹ gbàdúrà fún mi. Ṣéèṣì láwọn fẹ́ pa mí, ṣéèṣì láwọn fẹ́ pa mí, ṣéèṣì láwọn fẹ́ pa mí torí òtítọ́. Ohun tí mo dẹ̀ sọ, ọba àwọn bá sọ pé ẹnikẹ́ni tó bá ti jẹ oyè ní ṣéèṣì ní àkókò yìí, tó o bá ti parí ìjà ṣéèṣì, kó dá àlàáfíà padà, kó dá ìṣọ̀kan padà, kó dá ìsọjí padà, ipé òun Ọlọ́run kọ́ ló yàn án. Ìtàn fẹ́ pa mí lè kékeré ṣèṣì, ó má fi ṣọ́ọ̀ṣì ṣe owó mọ́. Only 50 million, 100 million, 1 million, kó jẹ́ pé gbogbo ìgbé ayé ìjọ ṣèṣì, kó jẹ́ pé owó la wá fi pa àfi mú àwọn èèyàn lọ́rùn. Ohun tí mo bá wọn sọ nìyẹn. Tán fẹ́ pa mí, tán lépa mi, tán gbé onírú nǹkan dìde fún mi lórí everywhere. Ẹ gbàdúrà fún mi, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín lórúkọ Olúwa. Mi ò ṣe é ṣe é sí o. Òótọ́ tí mo bá wọn sọ ní àtòrí ẹ̀fà àfẹ́ pa mí, ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run tó ń jà fáwọn ọmọ Ọlọ́run yóò jà fún mi. Ẹ̀yin abiyamọ, ẹ wà, ẹ gbà ẹ̀wẹ̀ fún mi, ẹ gbàdúrà fún mi. Ẹ má jì ṣe èso pa mí báyìí. Ẹ gbàdúrà fún mi kí n rí Kristi, kí n torí kú kó jẹ́ ọjọ́ mi gangan ni màá fi fayé lẹ̀. Ṣèṣì ń lépa ẹ̀mí mi. Mi ìmọ̀ tí mo ṣe sọ ládìlé, mi ìmọ̀ tí mo ṣe bàbá mi ká, mi ìmọ̀ tí mo ṣe wọ́n kàṣíjó ẹ̀rí òjò, mi ìmọ̀ tí mo ṣe àwọn èèyàn wọ̀nyí, mi ìmọ̀ o. Ọlọ́run àwa pẹ̀lú ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ pín message yìí o. Thank you. God bless you all.